Ìmọ̀ kò pẹ̀kí.
Ìmọ̀ kò pẹ̀kí.
Mo sọ̀rọ̀ yẹn kó máa ṣe.
Kàkàtàbílà wa kò tiẹ̀ lọ́dọ̀ wọn. Èmi ṣàpọ̀n náà nú ẹ̀kọ́ ọmọ ìyá táyé. Èmi akiri yìí lùlù ká ti fẹsẹ̀ kún mi àgùntàn. Èmi lọ̀rẹ́ ọkọ.
Ẹgbìn gbọ́kùn ilé o.
N ò ṣe rí òtó nǹkan, mo ṣe mo filẹ̀ ló pọ̀ jù. Nìṣó bí túnrẹ́ ìyá mọ̀ bẹ́yẹ lọ ní dùgbò níbẹ̀ yẹn ẹlẹ̀ láéláé.
Ẹ ṣé mo dúpẹ́. Olùyí máa jò lè máa jò rọ̀. Létílétí ni o máa gbọ́n. Mẹ́jọ rí ìwọ pàjọ ohun mi lọ.
Wọ́n pe àwọn ọmọ ìránṣẹ́ sí mi, mi ò fẹ́ ṣeré lè tẹ́lẹ̀.
Ẹdún jọ bí o.
Lákọ̀ọ́ ni mo wà bí ìbọn èrìgì mi ọjọ́ mọ̀dẹ̀.
Ìpọ́n kí lójú bí ọlá gbọ́dọ̀ ṣe wọ́rọ̀kọ̀.
Ilé ògbó ni mi ni èjú mi á bí ayọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà.
Èjìrẹ́ kò pọ́ Ìbàdàn tá lolúkọ̀ pẹ̀wó. Mi ò mọ dídì rẹ fi ṣe gbà kó tó kàn pẹ̀lú bárádá rí igi àdàgbàjálè ìyá mèrè.
Ìbá mi ń bá yọ̀ ilé ògbó ni mi ni. Èmi ọmọ ohun tí oyin mi ṣàfárá. Wọn mọ pé léjì rẹ fi ṣe ìgbà kó tó gọ̀pẹ́ o. Ìbá mi ń bayọ̀ ọmọkọ̀lé aláṣọ fẹsẹ̀ méjèèjì dábí rúkúrúkúrú para òde ọ̀wẹ̀. Ọmọ jẹ lórí gbá òyò, orin kété ló bá dorí ẹ̀mẹ́. Ẹlẹ́mẹ̀kẹ́ olóbì ń fọ̀. Olóbì máa bọ̀ mọ́ ẹlẹ́mìí lólówó ìdílé
Ìyẹn jí bàbá mi àlòpọ̀ mẹ́kùn ní bàbá òkè. Ọláyéjọbí. Àrẹ́jì lè jẹ́ ọmọ Tọ́yọ́tọ́ kí n tó sorúkọ ṣe ìwọ̀wọ̀ kó sùn lẹ́yìn. Yọ̀yọ̀ pàrọ̀ mọ́ mọ́ kúdù mọ́ pọ́nà ọ̀yẹ́ mo dá sọ́kọ́jẹ́ mo dá tẹ̀rọ mọ́. Àbídà máa gbóhùn lẹ́nu mi dáadáa. Ogun ló dàlú àyẹ́ sí adẹ́tẹ̀ ló mọ́yá wọlé ìjì.
Má bọ̀, máa fún ẹ lágbára.
Níta lọ́jọ́ bí mi
Máa fún ẹ lágbára.
Ìdí àlòpọ̀ mẹ́kùn níbà. Ìdí ẹlẹ́yọ̀ mẹ́yọ̀.
Èèyàn kan tẹ̀lé ẹ.
Ọmọ ṣọyẹ́ kí n tó ṣòro.
Ojú kò sáà pọ̀.
Ẹ mọ́ bọ́rọ̀ yẹn bọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Ọmọ sọyọ́ tó kí n tó ṣòro mẹ̀sí ọba gbọ́dọ̀ máa kẹyọ̀.
Wẹ́ẹ̀ máa pẹ́ padà.
Ìwọ kẹyọ̀ sí òkèyọ̀ ló sọ̀rọ̀ ọ̀gbẹ́ tí wà dẹrù ọ̀yẹ́. Ayé máa ń parọ́ ìgbẹ́ tí mọ ẹni àbí sọyẹ́ lọ yẹ pa. Ayé tún parọ́ ìgbẹ́ tí wà dẹrù tóbi ni bàbá fi bora.
Ayé ìjọsí igi gbóngbó náà fi ṣàgéjì ara.
Èmi ò níbi tí ọ̀gẹ̀dẹ̀ dáná lé ẹbí ọyẹ́. Ẹníbi tí ọ̀gẹ̀dẹ̀ dáná lé ẹbí ọyẹ́ ìyẹn ti mọ̀ pé kú òtútù ìyẹn pa òun. Òkúta òkè àsùnkú òtútù tòmí àsùnkú òrù ìjà ló kó ọmọ ẹkùn ní gàbà òkè. Ẹlẹ́ ìyẹ́kùn ilé ọmọ ẹkùn tí gbé bá ìṣòro àlòkó lẹ́ ọmọ ẹkùn ìṣòro bẹ́yìn tòkè. Wọ́n lè ní ọ̀làpọ̀dà mọ́yọ́lá.
Àwọn tí tó bá ní ṣúgà ní ọjọ́ máa ní mú sọ̀rọ̀. Àwọn tó bá ti ní ṣúgà
Mọ́yọ́lá kú ilé.
nítorí ọjọ́ orí.
Ẹlẹ́bìrì àwọn ọmọ ẹranko pátápátá ikú gbọdọgbọdọ. Àlàmọ̀ tí mo mọ̀ ìlú ìṣà. Àmọ́ ẹranko tí ń talẹ̀ bí ọ̀yẹ́yẹ́ ẹlẹ́mìlẹ̀ ọkùnrin ogun ọmọ dáadáa kú àdá ọmọ dáadáa kú àdá.
Ó ti lọ sí Ìlàró kó tó lọ sí Èkó.
Láwọn eléyìí àsìkò nígbà nídìí wọn máa mi ní nọ́kọ́ bọ̀ ẹ̀fẹ́ nìkan kan.
Òkè 16 ọmọkúlódé, òkè 16 níbẹ̀ nígbà tí ìbò ẹ̀yọ́ kátàkùlà tó rú. A ṣe díẹ̀ débẹ̀ kó tó lọ. Wọ̀láyé. Wá kátàpílà máa gbọ́. Egun lọ́pọ̀. Màlẹ́ onígbẹ̀ta náà ni. Ọmọ akíkú jẹ.
Bàbá ń kó síbẹ̀ fún un. Akọ ẹni kó máa da sẹ̀mí máa wọn ní ta màmá tó ní ká kó fún ni o, bá a ṣe kí ni o.
Òkò náà sọ́kù nílẹ̀ òní. Bá a bá ti di ikú káyà ṣèkú lòdì. Máa kú mi lákòókò ikú tọ́jà nínú ẹ̀yẹ. Bàtí ẹlẹ́lẹ́yà olú. Báyìí ikú àgbọ́dọ̀ ṣẹbọ. Báyìí àkàlàmàgbò àgbọ́dọ̀ ṣẹbọ. Báyìí ìrẹ́gùn.
Owó ẹ̀gbọ́n sábúrò.
Èjì ńlá ọlọ́pọ̀dà mọ́yànlá.
Ó ń gbọ́ ẹ.
Mọ́yànlá mẹ́ranko ṣìrì tí bọ́dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́dẹ̀ òye májàmájà wù. Ìgbà tí fẹ́ lùnà ẹ̀mí kọ́mọ sùn nínú oko àgbàdo òjò ọ̀dẹ̀lẹ̀wẹ̀ tù yẹ́yẹ́yẹ́.
Ó máa ń ṣeré ní sẹ́yìn.
Gbogbo ìgbàdo.
Má gbígbọ́dọ̀ òjò yóò lùgbèmí ọ̀jọ́ kọ́. Gbígbé máa gbọ́dọ̀gbọ́dọ̀ lóbìnrin ní ẹranko gbá ìlójú mú kọrin àwọ̀ ìrù àgọ́ balẹ̀ níbalẹ̀ ọ̀jẹ̀. Àrùn ọdún mọ̀mú yúnyún ọ̀fà mọ̀mú yéyè. Ọ̀kànlá ọdún mọ́ lọ́rẹ̀ ẹ̀kú gbogbo nínú mi ṣuruṣuru. Olúwo ni má jẹ yọ́mọ́lù ọkà lánàá mi má ṣe bí torí inú run ni. Àlùmí fárí ọ̀fọ̀. Bẹ́ẹ̀ ní ṣègbéyàwó. Ègún tó kọ làwọn ò dáko yìí tó dáko wọn ò rí láàkọ́.
Ẹ tó bá ní nọ́mbà àwọn olóko lọ́wọ́.
Ẹ má bàbá ẹgbẹ́ mọ́bẹ̀ yẹn dẹ́gbẹ́ má kọlà lágídí gbà lágídí gbà
Tí n bá padà rí wọn, wọ́n bá síwájú